Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà ìṣẹ́jú 10.
10 minutes prayer.
Part 78.
Apá kejì ní dín ní 60.
Ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba.
Let's praise the King of Kings.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa,
Orúkọ rẹ̀ tí níyì tó
ní
gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Jehovah, you are the most high. Jehovah,
You are the most high God.
Jehovah, you are the most Jehovah,
high. You are the most high God.
Jehovah, you are, you are, you are the most high God. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí a tún rí gbà láti wà nínú ètò àdúrà yìí.
Let's begin to appreciate God for the mercy we have obtained once again to be in this prayer meeting.
Ọlọ́run, ó ṣé fún ọwọ́ agbára rẹ.
Lord, I thank you for your mighty hand.
Ó ṣé fún àánú rẹ tó fi dá mi sí, tó fi pa mí mọ́.
Thank you for your mercy that preserved me, that kept me.
Ọlọ́run, ó ṣé fún àánú rẹ lórí ayé mi.
Lord, I thank you for your mercy over my life.
Ẹ ò jẹ́ kí ìfẹ́ yín ó ṣí lọ lórí mi.
Your will is not being taken away from my life.
Ẹ máa dúpẹ́ fún un.
Begin to appreciate Him.
Ẹ máa dúpẹ́ fún un.
Begin to appreciate Him.
Olúwa ó ṣeun.
Oh Lord, I thank you.
Olúwa ó ṣeun.
Thank you, Lord.
A yìn ọ́.
Oh, we praise you.
A gbé orúkọ mímọ́ rẹ ga.
We glorify your name.
A dúpẹ́ fún àánú rẹ tó dá ẹnì kọ̀ọ̀kan wa sí.
Thank you for your mercy that has preserved us individually.
Àánú tó pa wá mọ́.
The mercy that kept us.
Àánú Ọlọ́run tó ń gba ìjà wa jà.
The mercy of God that fights for us at every time.
Ògo ni fún orúkọ Olúwa.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
À ń gbàdúrà látinú orin Dáfídì.
We are praying from the book of Psalms,
Psalm 138, verse 7 and 8.
Psalms 138, verse 7 and 8.
Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé Psalm 138, verse 7 and verse 8.
The word of God reads us, Psalm 138, verse 7 and verse 8.
Ó kà báyìí pé bí èmi tilẹ̀ ń rìn nínú ìpọ́njú,
It reads thus, Though I walk in the midst of trouble,
ìwọ ni yóò sọ mí di ààyè.
thou wilt revive me.
Ìwọ ó na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi.
Thou shalt stretch forth thy hand against the will of my enemy,
Ọwọ́ ọ̀tún rẹ yóò gbà mí.
and thy right hand shall save me.
Olúwa yóò ṣe ohun tí ń ṣe ti èmi lé àṣepé.
The Lord will perfect that which concerneth me.
Olúwa, àánú rẹ dúró láéláé.
Lord, your mercy endureth forever.
Má ṣe kọ iṣẹ́ ọwọ́ ara rẹ sílẹ̀.
Forsake not the works of thy own hand.
Má ṣe kọ iṣẹ́ ọwọ́ ara rẹ sílẹ̀.
Forsake not the works of thy own hand.
À ń gbàdúrà lórí àkórí tí mo pè ní Olúwa, jẹ́ kí àkókò ìpọ́njú mi ó dópin.
We are praying on what I've titled, Lord, let my time of trouble come to an end.
Jẹ́ kí àkókò ìpọ́njú mi ó dópin.
Let my time of trouble come to an end.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó ń sọ nípa ohun tí wọ́n ń pè ní ìpọ́njú.
This word of God we have just read, it speaks of that which is called trouble.
Ó ní ṣùgbọ́n fún àwọn ọmọ Ọlọ́run, bí a bá tilẹ̀ ń rìn nínú ìpọ́njú,
He said, but for we children of God, though we walk in the midst of trouble,
ó ní Olúwa yóò sọ wá di ààyè.
he says, the Lord shall revive us.
Ìyẹn ni pé yóò gbà wá kúrò nínú ìpọ́njú yẹn.
It means he will deliver us from the trouble.
Ìyẹn ni pé yóò fi òpin sí ìpọ́njú ayé wa.
It means he will put an end to the troubles of our lives.
Ìyẹn ni pé ìpọ́njú yẹn a máa wá, a ò ní rí mọ́.
It means we'll look for the trouble and won't find it again.
Àdúrà Dáfídì ni àdúrà yìí.
This was the prayer of David.
Ó ní bí èmi tilẹ̀ ń rìn nínú ìpọ́njú,
Though I walk in the midst of trouble, thou wilt revive me.
ìwọ ni yóò sọ mí di ààyè. Ìwọ ó na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi.
Thou shalt stretch forth thy hand against the wrath of my enemies.
Ìwọ ó na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi.
Thou shalt stretch forth thy hand against the wrath of my enemies.
Ìyẹn túmọ̀ sí pé tó bá jẹ́ pé ọ̀tá
It means if the enemy
ló wà nídìí ogun ìpọ́njú tá ń là kọjá,
are the ones causing troubles in our life, the Lord will stretch forth his hand and will judge such enemy.
Olúwa yóò na ọwọ́ rẹ̀, yóò sì fi ṣe ìdájọ́ ọ̀tá náà. Èmi náà gbàdúrà gbogbo ọ̀tá tó wà nídìí ohun tí à ń là kọjá,
I pray as well, every enemy that is the one troubling us, every enemy
gbogbo ọ̀tá tó ń yọ ìrìn àjò ayé wa lẹ́nu, ọwọ́ ìbínú Olúwa yóò kọjá lára wọn.
that is troubling the journey of our life, the wrath of God will pass through them.
Ọwọ́ ìbínú Olúwa yóò ṣe ìdájọ́ wọn.
The hand of wrath of the Lord shall judge them.
Dáfídì wípé ìwọ ó na ọwọ́ rẹ
David said, "Thou shalt stretch forth thy hand against the wrath of my enemies."
sí ìbínú àwọn ọ̀tá mi.
Ìwọ ó na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi.
Thou shalt stretch forth thy hand against the wrath of my enemies, and thy right hand shall save me.
Ọwọ́ ọ̀tún rẹ yóò sì gbà mí. Ẹnìkan ń gbọ́ mi.
There is somebody listening to me.
Ọwọ́ ọ̀tún Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ ìdààmú ọ̀tá.
The right hand of the Lord shall deliver you from the troubles of the enemy.
Òní Olúwa yóò ṣe ohun gbogbo tí ń ṣe ti èmi láṣepé.
The Lord will perfect that which concerneth Your mercy endureth forever.
Àánú rẹ̀ dúró láéláé. Má ṣe kọ iṣẹ́ ọwọ́ ara rẹ sílẹ̀.
Forsake not the works of thy hand.
Kí ni àwọn tó dúró bí àkókò ìpọ́njú nínú ayé rẹ,
What are the things that represent the hour of troubles in your life, in your work, in your marriage?
nínú iṣẹ́ rẹ, nínú ìgbéyàwó rẹ? Ọlọ́run ti ṣetán láti fi òpin sí àkókò ìpọ́njú náà.
God is said to put an end to the time of trouble.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ẹni bàbá mi o, àkókò ìpọ́njú tí mò ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí,
Say, my Father, the time of trouble I am experiencing, Lord, put an end to it today.
Olúwa fi òpin sí lónìí. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, àkókò ìpọ́njú tí mò ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí, Olúwa fòpin sí i.
My Father, Lord, time of trouble I am experiencing, Lord, put an end to it.
Ọlọ́run bá mi fòpin sí i.
Oh God, put an end.
Àkókò ìpọ́njú tí mò ń là kọjá lọ́wọ́lọ́wọ́, Olúwa fòpin sí i.
The time of trouble I am currently experiencing, Lord, put an end.
Ọlọ́run ẹ fòpin sí i.
Oh God, put an end.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ogun tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú lọ́wọ́lọ́wọ́,
That battle the enemy is using to afflict my life currently.
irú ogun náà, Olúwa gbẹ́sẹ̀ lé.
Such battle, Lord, trample upon it.
Má jẹ́ kó gbérí mọ́.
Don't let it rise again.
Ẹ jẹ́ á gbàdúrà, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ogun tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ gbẹ́sẹ̀ lé ogun náà.
My Father. Oh Lord, the enemy is using to afflict my life. Oh God of hosts, trample on such Don't let it rise again.
Ẹ má jẹ́ kó gbérí mọ́. Ẹ gbẹ́sẹ̀ lé ogun náà. Ẹ má jẹ́ kó gbérí mọ́. Ẹ gbẹ́sẹ̀ lé ogun náà. Ẹ má jẹ́ kó gbérí mọ́.
Don't let it rise again.
Jésù Olúwa wa.
In the name of Jesus we pray.
Ọ̀rọ̀ Ọlọ́run kà nínú verse 7 yẹn.
The word of God in verse 7,
Ó ní bí èmi tilẹ̀ ń rìn nínú ìpọ́njú, ìwọ yóò sọ mí di ààyè.
it says, "Though I walk in the midst of thou will revive me.
Ìwọ ó na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi.
Thou shalt stretch forth thy hands against the wrath of my enemies.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Of the name of Jesus once,
Alágbára òkùnkùn tó ń nawọ́
that strong man of darkness that stretched to trouble my life, to trouble my work, to trouble me my dreams, troubling me physically, troubling my work, troubling my children.
tó ń pọ́n ayé mi lójú, tó ń pọ́n iṣẹ́ mi lójú, tó ń pọ́n mi lójú lójú àlá, tó ń pọ́n mi lójú lójú ayé, tó ń pọ́n iṣẹ́ mi lójú, tó ń pọ́n àwọn ọmọ mi lójú. Olúwa dìde pẹ̀lú ọwọ́ ìbínú rẹ.
Oh Lord, arise with your hand of wrath.
Olúwa kọlù wọ́n bẹ́ẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà, orúkọ Jésù.
In the name of Jesus, my Father, oh Lord,
Bàbá mi o, Olúwa, ẹni tó fira rẹ̀ ṣe ọ̀tá, tó nawọ́ jáde, tó ń pọ́n ayé mi lójú, tó ń pọ́n iṣẹ́ mi lójú, tó ń pọ́n mi lójú lójú àlá, tó ń pọ́n àwọn ọmọ mi lójú, ọwọ́ ìbínú rẹ, Olúwa, fi kọlù wọ́n, fi kọlù wọ́n, fi kọlù wọ́n, fi kọlù wọ́n, fi kọlù wọ́n.
anyone who has that has stretched forth his hand to afflict my life, to afflict my work, to afflict me physically, that is afflicting my children. Hand of wrath of the Lord, strike them, Lord. Strike them, O Lord. Strike them. Strike them. Strike them.
Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus we pray.
Verse 8, ó ní Olúwa yóò ṣe ohun tí ń ṣe ti èmi ní àṣepé.
Verse 8 says, "The Lord shall perfect that which concerneth me."
Ó ní Olúwa, àánú rẹ̀ dúró láéláé.
Lord, your mercy endureth forever.
Má ṣe kọ iṣẹ́ ọwọ́ ara rẹ sílẹ̀.
Do not forsake the works of thy hand.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wà ní bàbá mi o, ohun rere tí mo ṣe kù láàbọ̀, Ọlọ́run àṣepé, ó yá fàánú bá mi yanjú rẹ̀, fàánú bá mi parí rẹ̀.
You say, my Father, every good thing I have left oh God of perfection, help me settle it. Settle it by your
Ó yá gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, ohun rere tí mo ṣe kù láàbọ̀, Ọlọ́run aláṣepé, ó yá bá mi parí rẹ̀, bá mi yanjú rẹ̀, bá mi parí rẹ̀, bá mi yanjú rẹ̀, bá mi parí rẹ̀, bá mi yanjú rẹ̀.
oh God of Settle it.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Lájọ kọrin.
Let's sing this song together.
Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè. Ará ilé mi bá mi gbé Jésù ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi láṣẹ pé, Olúwa, ṣe tèmi láṣẹ yè. Kárá ilé mi bá mi gbé Jésù ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè. Ará ilé mi bá mi gbé Jésù mi ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Sọ bẹ́ẹ̀.
Láṣẹ pé.
Ní 2022 o, ìlà ṣe yè. Ah, ará ilé mi, bá mi gbé Jésù mi ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Dáfídì parí àdúrà Psalm 138 yẹn.
David ended the prayer of Psalm
Ibi tó parí ẹ̀ sí ni pé ó ní má ṣe kọ iṣẹ́ ọwọ́ ara rẹ sílẹ̀.
He ended it by saying, "Do not forsake the works of thy own hand."
Èmi àti rẹ ní iṣẹ́ ọwọ́ Ọlọ́run.
You and I, we are God's handwork.
Ìwọ náà pe orúkọ Jésù.
You will call on Jesus.
Olúwa, ìrìn àjò mi nínú ayé, ìrìn àjò mi nínú ọdún yìí, ìrìn àjò àwọn ọmọ mi àti aya mi, Ọlọ́run, má ṣe kọ̀ wá sílẹ̀.
Lord, my journey in this my journey this year, my children's journey, and my spouse journey. Lord, do not forsake us.
Ohun tá a máa dáwọ́lé tó máa fi kọ̀ wá sílẹ̀, Ọlọ́run, má jẹ́ á dáwọ́lé.
That which we shall lay hands upon that will make you forsake us. Don't let us lay hands
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ìrìn àjò mi nínú ayé nínú ọdún yìí, ìrìn àjò àwọn ọmọ mi, aya mi, Ọlọ́run, má ṣe kọ̀ wá sílẹ̀.
My Father, oh Lord, Lord, do not forsake us.
Má ṣe kọ̀ wá sílẹ̀.
Do not forsake us.
Àwa ní iṣẹ́ ọwọ́ rẹ, má ṣe kọ̀ wá sílẹ̀.
That your handwork, do not
Ohun tá a máa dáwọ́lé tó máa kọ̀ wá sílẹ̀, má jẹ́ á dáwọ́lé.
Which we shall lay hands upon, don't let us.
Jésù Olúwa wa.
In Jesus' name we are
Múra kó máa ṣe àmì orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run ò ní kọ̀ ọ́ sílẹ̀.
The Lord shall not forsake you.
Ní àkókò tó nílò Olúwa, Olúwa ò ní kọ̀ ọ́ sílẹ̀.
When you need the Lord, the Lord shall not forsake you.
Ní àkókò ìlàkọjá rẹ, Ọlọ́run ò ní kọ̀ ọ́ sílẹ̀.
At the point of your child, the Lord shall not forsake you.
Kò ní kọ̀ àwọn ọmọ rẹ sílẹ̀.
He shall not forsake your children.
Ohun rere tó ṣekù láàbọ̀, Ọlọ́run aláṣẹ pé yóò bẹ̀ parí rẹ̀.
Every good thing you have left undone, the God of perfection shall complete it for you.
Agbára tí ń bẹ̀rẹ̀ tí ń parí rẹ̀, ó yá, gbàgbára náà.
The power that starts and finishes well, receive the power.
Ó ní bí mo tilẹ̀ ń rìn nínú ìpọ́njú, ìwọ sọ mí di ààyè.
Though I walk in affliction, you shall make me
Mo pàṣẹ pé àkókò ìpọ́njú rẹ dópin lónìí.
Your time of trouble is over.
Ọwọ́ ogun, ọwọ́ ọ̀tá tó ń pọ́n ayé rẹ lójú, irú ọwọ́ bẹ́ẹ̀ kó gbiná sọnù.
The hand of battle, the hand of the enemy troubling your life. Let such hand You experience breakthrough.
Ọ̀nà rẹ kó là. Ìrànlọ́wọ́ kó dìde.
Help is for you.
Ọwọ́ Olúwa tí ń ṣe ọwọ́ ọ̀tún rẹ̀, gbogbo ẹnikẹ́ni tí ń ní ayé rẹ lára, tí ń pọ́n ayé rẹ lójú, ọwọ́ ìbínú Olúwa yóò kọjá lára wọn.
The hand of Lord, which is his right hand. Anyone troubling and afflicting your life, the hand of the wrath of the Lord shall pass through them, and so shall it be.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
The grace of the Father, the Son, rest, and abide with us
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah. Pariwo fàyàyà.